Apanimayọ sword.
Iskid ọmọ ìyá Kano.
Abuké lórí Twitter.
Wàhálà pọ̀.
Ẹ̀ṣẹ̀ ní tí ń bá flow. Fọlákẹ́ Bobby nínú Fọlákẹ́ Kalashnikov bí Amatan, ó mú kí n máa ní kọ́. Ó ti disappoint ló bá jápa ni mo bá bá Fọlákẹ́ pẹ̀lú ṣíṣà tó máa tún pọ̀.
Ìfẹ́rẹ́ wà lọ́kàn mi bí ink àti biro, and today fi bí London, make tomorrow bí Cairo. Ó yẹ kájọ wáyé níbi Kẹ́hìndé àti Táíwò, and you don do so many things, mélòó ni mo fẹ́ rò?
She's the DSTV fucking with my telly telly, putting my hands on her waist, touching on her belly belly. Sweet me die, piling up with my jetty jetty, got to know she be mami water olúwẹ̀rí wẹ̀rí.
Àgbà mi mo ti jẹ̀fẹ́ yóò, baby má lọ leave me, I'm gonna give you all my heart gan pẹ̀lú kidney. Anytime tó bá bá mi jà, babe, you no go kill me. Muneza ní kí n fi sílẹ̀, no, wèrè free mi.
Ó máa sọ fún mi pé kíní mi débi ìgò.
Mo ti fẹ́ máa ṣàìsàn, mo ti fẹ́ máa sick o.
Gbàgbé pé mo gentle, mi ò sèǹtò.
Tó bá fi mi sílẹ̀, wọ́n mo máa fẹ́ tó.
I'm gonna get.